Good morning, Koiki Media bringing the work closer to your doorsteps.
Ìgbòho jáde ní pé kí Fúlàní má pa ìran tòun mọ́. Nigerian government set up Ìgbòho.
Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 19th of February 2022, a wà ní bọ́dà Ìdíròkò láti wá protest fún release Chief Sunday Adeyemo Igboho Oòṣà. Koiki Media bringing the work closer to your doorsteps. As you can see, we are at the border this morning to protest for it's a peaceful protest for the release of Chief Sunday Adeyemo Igboho Oòṣà.
Top 17.
A fẹ́ pass message.
Top 17.
A fẹ́ pass message ni.
Top 17 wọ́n ní Yorùbá wà ń bẹ̀.
Good morning, officers.
Májà sọ́lá ọmọládìkú. Òun ni àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá.
We are here to protest the release of Chief Sunday Adeyemo Igboho Oòṣà. Today being the 19th of February 2022, Koiki Media bringing the work closer to your doorsteps.
Ní pé kò gbọdọ̀ dá ẹnu lé nǹkan tó jẹ́ ẹnu lé bọ̀ nítorí.
Our father has been there for like 700 days.
Àdẹ̀ báwọn jà. A sọ pé ó tó gẹ́, ó tó gẹ́, àbí kò tó gẹ́? Nigerian constitution amalgamation ó ti expire láti.
2014, ẹ lọ yọ ₦100 wò, ó wà ń bẹ̀.
Ó wà níbẹ̀ o, láti 2014 ló ti expire. Tẹ bá fẹ́ já irọ́ mi, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi. Tẹ ẹ bá mú Fúlàní, tẹ ẹ bá mú àbò ẹ̀ Yorùbá wọ station, Fúlàní ló máa ń kọ́ jáde, Yorùbá máa wà ní station. Ẹ̀jẹ̀ kí la rà lọ́wọ́ wọn?
Chief Sunday Adeyemo Igboho Oòṣà is not a criminal.
Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho. Jíjáde tó wá jáde, mo fi àwọn alálẹ̀ mo fi búra. Ajáde níjáde wípé alálẹ̀ ló ti Adéníyì Adéyẹmọ síta pé dìde lọ jà fáwọn ọ̀run ẹ̀. Dìde jà fún àwọn ìrun ẹ̀. We are not here to make crisis. We are not here to make problem. We are here to make peace.
It's a peaceful protest.
This is a peaceful protest and a peaceful rally. We are begging on behalf of all Yoruba nation worldwide. We are here begging on behalf of all Yoruba sons and daughters for Talon to release Igboho Majasola Omaladigun Adeyemo.
Oòṣà.
We need peace in Yoruba land. We don't want crisis anymore in Yoruba land. All we need, we are crying to God Almighty. We are crying to Olodumare. The Hausa Fulani brainwash us with religion. We have to go back to our normal religion, which is Ìṣẹ̀ṣe. Ọ̀tọ̀láyé Ìṣẹ̀ṣe, ọ̀tọ̀láyé Rúkìkí, ọ̀tọ̀láyé church.
If you are watching this broadcast, you want to share the broadcast.
Àwọn Hausa Fúlàní tó wà lókè lókè.
Ẹ jẹ́ káwọn we are calling to BBC, we are calling to Fox News, we are calling to all independent and non-independent media houses to connect live to this broadcast.
Wọ́n ti
Koiki Media bringing the work closer to your doorstep. Today being the 19th of February 2021, as you can see, we are at the border. Sunday Igboho is not a criminal.
Tó bá sọ pé kí Ìgbòho má kúrò nínú àhámọ́, máa gbẹ́nu léwòrán ta. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. We are not scared of Nigerian government to holy fire and kill. But we are here to make peaceful protest on behalf of Yoruba nation and Sunday Adeniyi Ọmọdéyẹmọ Aládìkú Ìgbòho. We are begging on all true sons of Yoruba and daughters. Talon, can you please and please, for the sake of Almighty God and Almighty Creator, release Igboho?
No!
He is our mentor in Yoruba land. Release Igboho.
No!
When the bandits are kidnapping the Yorubas at Oyo State, kidnapping at Ijebu, raping our mothers, raping our sisters, killing our brothers, Igboho stood up. All he could say, he said this should be an end, that he don't want the bandits to kidnap us. He stood up, cried against Olodumare. But people were saying, kí ni Igboho sọ? Am I making sense?
Yes!
Politicians were saying, kí ni Igboho ń sọ? Ìgbòho fẹ́ dá wàhálà lẹ̀. Ìgbòho dá wàhálà lẹ̀ o. Ìgbòho is crying on behalf of Yorùbá.
Iwájú lẹ máa gbé sí, iwájú ló máa wà.
Ìgbòho ń sunkún nítorí àwọn ọmọ Yorùbá.
Iwájú ló máa wà.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi sẹ̀, ẹ bá wa bẹ Talon kó release Ìgbòho Adéyẹmọ. Ìgbòho. Nǹkan tá à ń sọ kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lénìí. Ìgbòho dìde wípé mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, ẹ máa rí pé mo ń pòyì lójú kan, àní pòyì lójú kan.
Yorùbá wà nínú oko ẹrú.
Ẹjọ́ gbé speaker wá wájú.
Ipò gidi wo lẹ rí pé Yorùbá náà fi sákọ̀ọ́kọ́ tó bá fi Yorùbá dí gẹrẹwu? Fúlàní ló ṣàdarí, ọ̀gá gbèrò Fúlàní ni, ọ̀gá custom,
Fúlàní.
civil defence, Commissioner for health, Commissioner for education,
Fúlàní. Fúlàní. Fúlàní.
ọ̀gá ọlọ́pàá.
Fúlàní.
Wọ́n wá sọ àwọn ẹ̀gbọ́n wa, wọ́n sọ wọ́n di agbèrò. Wọ́n ń rape àwọn ìyá wa ní oko. Gàrí títí àlájẹ ₦300. A lè díjú rà mọ́. Gàrí ti di one plus ó lè ṣẹ̀wálẹ̀ sí ₦700. Nítorí ẹ̀mí Ìgbòho ṣe dìde nígbà tí wọ́n ń pa wá. Wọ́n ń pa wá. Ìgbòho wá dìde pé wọn ò ní pa wá tó ti tó ó tó gẹ́. Ó ṣe kí ni?
Ó tó gẹ́.
Ó ṣe kí ni?
Ó tó gẹ́.
Fúlàní pa wá nílẹ̀ Yorùbá, wọn ò rí kankan ṣe. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ ṣiṣẹ́ yòtò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ sọ òdodo. Nàìjíríà ti expire. Yorùbá fẹ́ àwa ìran ọmọ aládé ládé, a kì í ṣẹrú, a fẹ́ padà ní adé wa. A fẹ́ padà gba adé wa. A fẹ́ kí àwọn ìran darandaran tó ń pera wọn ní darandaran yìí kó máa gbàṣẹ lẹ́nu àwọn lọ́balọ́ba wa. Ìgbòho! Májàsọ́lá! Adéyẹmọ! Ìgbòho! Ẹ̀yin ará mi, bí mo ṣe wá ń sọ lọ. Bí mo ṣe wá ń sọ lọ, iṣẹ́ wọn lẹ́rí yìí o. Ṣé bá wò wọ́n sá Fúlàní yìí, wọ́n mọ̀ mọ̀ kó wọn sí gbogbo ẹnu bọ́dà.
Chop am, chop am, chop am.
Wọ́n mọ̀ mọ̀ kó wọn sí gbogbo ẹnu bọ́dà. Àwọn tí ò bá yé ìdí tí kò fi ń jà fún wa òun lẹ́rí yìí o.
Okay, that second one.
Nílẹ̀
Second one, yeah.
wọ́n pa wá.
No.
Pa wá.
No. Ẹ jẹ́ á sún sẹ́yìn, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ á sún sẹ́yìn, ẹ jọ̀ọ́, please.
Nílẹ̀ Yorùbá wọ́n pa wá.
Ẹ jẹ́ ká wà níbí báyìí, má dá wọn lóhùn.
No, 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 no.
Ìgbòho!
Ẹ jẹ́ á sún sẹ́yìn, ẹ jọ̀ọ́.
Ìgbòho! Májàsọ́lá! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa pí orí àjà yẹn lọ́fẹ́ fi bí àwọn lọ́ba lọ́ba wa. National anthem first.
Ẹ jẹ́ á sún sẹ́yìn.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Matthew. Matthew.
Ìgbàgbọ́.
They have spoke to us and
Ká ṣiṣẹ́ kájọlá.
Ìṣọ̀kan àpárá lórí ráyè gbogbo orí burúkú yẹn o.
Ìṣọ̀kan òmìnira. Ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀
Orí burúkú ni.
Ẹ máa.
ire àtòhun tó dára.
Ẹ kọ́ máa mọ̀ pé jẹ́ wà lójú tiwa náà nǹkan tó bá gbé wá.
Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Àwa Yorùbá la kò fún wa náà o.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo.
Àwa ni mọ́lẹ̀, àwa Yorùbá wa ni mọ́lẹ̀. Àwọn darandaran yìí wọ́n ti gbà pọ̀ mọ́ wa lọ́wọ́.
Yorùbá nation, Yorùbá nation, Free Sunday Igboho, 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 Free Sunday
Ọmọ Yorùbá jí máa sùn.
Once again, Koiki Media bringing the work closer to your doorsteps.
Igboho.
Today being the 19th of February 2021, we are here for the peaceful protest for the release of our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà.
Ìdílé tí la fẹ́ ṣe fáwọn ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, tá a bá wà nílé wa, wọ́n á ní ká ṣe family planning. Kí nìdí?
Ẹ má dìbò mọ́ o.
Kí nìdí tó fi ní ká ṣe family planning?
Ẹ ṣáà ní sùúrù.
Ìdí ni wípé ká bí ọmọ tí agbára wa máa lè tọ́, tówó wa máa lè tọ́, tá máa lè tọ́jú wọn, tá máa lè máa wò wọ́n níwájú wò lẹ́yìn. Ilẹ̀ Yorùbá á ti pọ̀ ju nǹkan tí Nàìjíríà lè máa control lọ. A ti pọ̀ nílẹ̀ Yorùbá.
We are over 200 million.
Tó bá ìjọba tọlọ́run tiwa.
Ìlú òkèèrè tá à ń wò, London tá à ń wò, Amẹ́ríkà tá à ń wò, Germany tá à ń wò, wọ́n pọ̀ tó àkùwà.
Ẹ Nàìjíríà làwọn náà.
Bẹ́ẹ̀ni,
Àti tó ṣèjọba wa. Ẹ jẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn yìí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo iye Yorùbá tó wà. Ẹ wo iye Haúsá tó wà. Inú ìdílé tí wọ́n bá ti bímọ pọ̀ jù, Tí ò sì sí mọ́ finance.
Sorry, this is to tell you that we need flyers. As you can see, these are the very few flyers we have on hand. Flyers and stickers. Láti sọ fún pa need the flyer.
Ó dìgbà tí Yorùbá bá tó jáde nínú ilẹ̀ Nàìjíríà yìí la tó lè nísinmi. So kí ló dé tẹ̀ jẹ́ ká jà fún orílẹ̀-èdè Yorùbá ń sìn? A ti pọ̀ ju a ní afẹ́gba ìjọba yìí, a ní pé àbá Haúsá ṣe, mo ti wá ń sọ gbogbo gbà àlábà Ìgbò ṣe, but kíjọba yàtọ̀. Haúsá tí ó bá wá sílẹ̀ Yorùbá, wọ́n tẹ̀lé òfin àti ìlànà ilẹ̀ Yorùbá. Yorùbá tí ó bá lọ lẹ̀ Ìgbò, olóbọ̀ pò ń fẹ́ lọ sílẹ̀ Ìgbò, ó gbúdọ̀ tẹ̀lé òfin àti ìlànà wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwa tá à ń travel lọ sílé òkèèrè, tá a bá lọ sí London, tá a lọ sí Amẹ́ríkà, a máa tẹ̀lé òfin wa bá ní tẹ̀lé. Tó ẹ jẹ́ káwa náà ní agbára lórí ilẹ̀ tiwa, ẹ jẹ́ ká jà fún agbára yìí, ká lè pàṣẹ fún wọn pé orí ilẹ̀ wa lẹ wà. Nísìnyí tí Haúsá bá wá sórí ilẹ̀ Yorùbá, á sì sọ pé Nàìjíríà ló ṣì wà. Nǹkan tó so wá pọ̀ nìyẹn. Ọ̀hún tí tá bá tó break ẹ̀, ẹ jẹ́ ká break ẹ̀ papọ̀ náà. A ní pé kíní kan kíní gbogbo tó ń sọ káàkiri, tó ń sọ káàkiri, tó ń sọ káàkiri. Àní kó mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ ó ní wípé ajá lé àwọn Fúlàní, ẹranko lé wọn, gbogbo wọn ló ní voters card, gbogbo wọn ni wọ́n ń dìbò, wọ́n pọ̀ jù wá lọ, local government wọ́n pọ̀ jù wá lọ. Bóò la ṣe fẹ́ lẹ́nu ní House of Assembly lókè? Ọ̀ǹtí sábà tó gbára wálẹ̀, ẹ jẹ́ ká ronú dénú, ẹ jẹ́ ronú désàlẹ̀. Àwọn náà pọ̀ jù wá lọ, àràwá náà sì tún pọ̀ bọ̀. Àwọn ọmọ tí wọ́n ẹ wo gbogbo òjú àgbáyé níbi tí ò sí Yorùbá. À ń ṣe research, à ń ṣe gbogbo ẹ̀bọ̀, wọ́n ń pa ògo wa mọ́lẹ̀ ní Nàìjíríà ní tó ká má bàa gbórí. Bàbá ní ká kọ́kọ́ wò ó.
Koiki Media bringing the work closer to your doorsteps.
Nǹkan táwọn ilẹ̀ British ń ṣe fún wa, ẹ jẹ́ n ṣàlàyé fún yín kó lè yé wa. Ilẹ̀ àwọn aláwọ̀ dúdú yìí làwọn kọ́ rú làgbáyé.
Please share this broadcast if you are watching. We want Sahara Reporters, Fox News, every dependent and non-independent, independent media houses to publish this live. You can connect live.
Àwọn òyìnbó wá bẹ̀rẹ̀ sí ní máa jọba lé wa lórí. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá jáde, tá a bá ní òmìnira,
Koiki Media bringing the work closer to your doorsteps.
Ó ní àwọn òyìnbó ò ṣe lè gbà ẹ̀kú. Àyàfi tá a bá kú fúnra wa, tá a jà fún kíní fúnra wa. A ní láti bẹ̀rù ẹni bá máa kú á kú. Wọ́n sọ pé àfẹ́ Wọ́n sọ pé àfẹ́ ogun, àfẹ́ ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹni bá máa kú á kú.
Ẹjọ́ torí tọ́lọ́ ṣóògùn ò ti máa sí ni.
Ogun ti wà.
Ogun ti wà náà. Ojoojúmọ́ ojoojúmọ́ lèèyàn ń kú. Ojoojúmọ́ ojoojúmọ́ náà ń kidnap. Ojoojúmọ́ ojoojúmọ́.
Please, you people should hashtag Fox News. Let Fox News stream this live.
Ẹ wo tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́.
Ẹ ti mọ̀ pé wọ́n máa bring down live video yìí because it's against the government.
Ẹ jẹ́ ká jí lójú oorun.
But it's not against the government anyways.
Ẹ má sọ pé kò kan anybody, ẹ má lọ gbogbo wa pátá. And again, ìdí tá a tún fi pátá bá wá síbí lẹ́nìí òní nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fẹ́ ta Igboho.
Òòṣà! Òòṣà! Òòṣà!
Ẹ bá wa bẹ Talon.
7 months, 7 months.
Ó ti ń lọ bí 7 months tí wọ́n ti di olóyè Sunday Igboho mú. Èní ló pé 7 months tí wọ́n ti di olóyè Sunday Igboho.
Ẹ jọ̀ọ́, bọ̀bọ̀ French.
Ẹ bá wa bẹ Talon kó bá wa fi Ìgbòho kì í ṣe criminal o.
Ẹ jọ̀ọ́. Bọ̀bọ̀ tó mọ French yẹn kó wá síbí. Wá bá wa sọ French.
Ìgbòho. Ìgbòho.
Òòṣà!
Ìgbòho.
Òòṣà! Ẹgbà ẹ wá, ẹgbà ẹ mú ẹ mú.
Ẹ jọ.
Ẹ jọ, ẹ wò, ẹ wò. Òòṣà! Ìgbòho! Ìgbòho! Ìgbòho!
You can see we are the border here.
Gbogbo pátápátá ẹ mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo pátápátá ní bọ́dà Sẹ̀mẹ̀. Ẹ kò ní sùn wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run.
Check TV. This is to tell you that we have a long way to go. We need more stickers, we need more flyers, we need more banners, we need more equipment.
Ŋdɔndo mɛ to Benin kpó zlo ko fi kpo lɛ kpo pátápátá. Ŋdɔndo sunu nyɔnu yɔkpɔ mɛho ŋdɔndo mɛ lɛ kpo pátápátá. Ŋdɔndo iya tse lɛ kpo baba tse lɛ kpo ŋdɔndo mɛ lɛ kpo pátápátá.
Ẹ jẹ́ tí bá wa bẹ president àlọ́ lẹ́ẹ̀kan sí.
Mi wá fi nado vɛvɛ na mi. Mi wá fi nado vɛvɛ na mi ŋdɔ mɔ. Mi ní vɛ président Talon, Patrice Talon.
Ẹ jẹ́
N'asi sika tso Sunday olóyè Igboho tó na mi. N'asi sika gbɔ wa Nigeria.
Òòṣà!
Wọ́n mi wá fi na vɛ sunu yɔkpɔ mɛho dɔmi dza le na ye ko wle Sunday Igboho tó Benin di. Ewo eko ba yi sùn tsawe wọ́n eko tó ɖo Benin.
Donc mǐ ka to ahun xo ná mǐɖée lɛ́ɛ wɛ. Mi lɔsu mi kpɔ́n ní ɖɔ è ɖɔ mǐ wú Béninois
TVC, you need to broadcast this live. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 19th of February 2022.
Yě ná ɖó we te, yě ná bɛ́ kwɛ́ sɔ́n así we. A ma ná hɛn kwɛ́ ɖé sɔ́ yi Bénin ba. A ma sɔ́ ná mɔ kwɛ́ ɖé bó ná hɛn yi xwé ba. É ba yi ɖɔ nyǎ kɔ ɖě a ji, nyǎ kɔ tata sɔ́ yi ji ɖo Nigeria nɛ́. Donc é to Sunday Igboho, é to kan xo ná mǐ wú Béninois lɛ́ɛ wɛ. É to vengeance ná mǐ wú Béninois ná vivɔ ní tíin ná mǐ. Nǔ ɖokpó lɔ mɛ kpó nyí, ɖě ma to vo ná ɖě kpékpé, nǔ ɖokpó lɔ mɛ kpó nyí. Donc un wá vɛ mi, bó sɔ́ vɛ Monsieur Patrice Talon ɖɔ mɔ̌ lɔ ní jalě bó jó olóyè Sunday Igboho.
Òòṣà! Òòṣà!
Ná ó sigǎn gɔ́ wá mǐ ɖe, ná mǐ dó sigǎn nɔ kpɔ́ to alɔ to alɔ mɛ. Donc mi wú mɛ to Bénin lɛ́ɛ, mi sɔ́ xo kan d'é mɛ ná mǐ ga ná Sunday Igboho ní ó sigǎn gɔ́ wá Omi de to Nigeria.
Òòṣà!
Donc mǐ vɛ mi wú baba mǐtɔn lɛ́ɛ. Ɖó Sunday Igboho, é to kan xo ná mǐ mɛ kpó wɛ mɔ. É ma nyí ɖɔ é to kan xo ná éɖée. É ma nyí ɖɔ é to kan xo ná, é to kan xo ná mɛ kpó wɛ. Yorùbá Nation ɖé ɖɔ mɛ kpó sín nǔ wɛ. Ɖě ma to vo ná ɖě, nǔ ɖokpó lɔ mɛ kpó nyí. Mi lɔsu mi kpɔ́n din, Haúsá lɛ́ɛ lásán lásán wɛ wá ɖo tomɛ fí bó wá to gǎn ba ná mì. Yɛsu yi kpɔ́n ní a yi nɔ to ɖé mɛ káká bó gɔja din, Haúsá lásán lásán ná ɖó we te. Kwɛ́ ɖě a hɛn bǐ complet ná bɛ́ gbɔn tó ná bɛ́ sɔ́n así we. A ma ná hɛn kwɛ́ ɖé kpó sɔ́ wá yi xwé ba. Sunday Igboho ɖě mɔ mi ɖe nɛ́, é to kan xo ná mɛ bǐ wɛ. Donc mi jalě, un vɛ mi wú ya ce lɛ́ɛ, baba ce lɛ́ɛ, mlǎwó ce lɛ́ɛ, ná mǐ ní xo kan dó nǔ lɔ mɛ xá mi. Ná sigǎn nyí nǔjɔnǔ wɛ mǐ wá vɛ mi ná. Wú wá vɛ Monsieur Patrice Talon ɖɔ ní jalě bó gbɔ mì, bó ɖɔ dó xó lɔ mɛ xá mi, ná xó ɖé hɛn mi wá ní ɛ.
Igboho! Igboho! Igboho!
National anthem.
Oya.
A kí gbogbo ẹ̀yin ìyá wa, bàbá wa ní àdúgbò yìí. Àti Christian àti Muslim, a dẹ̀ kí oní ìbílẹ̀. Àwọn òǹṣẹ́ ẹlẹ́yàmẹ̀yà. Àáfàá tó bá ń ka Kùránì fún yín pé wọ́n ní ká má pín, ó ń tàn yín ni. Ẹni kó ka Yorùbá yìí fún yín. Ẹni àáfàá tó bá ti ń ka áyà Àlùkùránì kan fún yín, irọ́ ló ń pa.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Nígbà tí wàhálà pọ̀, Ànábì sá kúrò ní Mẹ́kà, ó sá lọ sí Mẹ̀dínà. Kò sí nǹkan tó ń jẹ́ ìjírá, òun náà ní pé tára bá ti ní ẹ́, kúrò níbi tára ti ní ẹ́ lọ síbi tára ò ti ní ẹ́. Ara ní nínú Nàìjíríà, bára ò ní yín. Fún díẹ̀ yìí, àkọ́kọ́ fẹ́ kò nínú Nàìjíríà.
Wọ́n ti bọ́dà. Wọ́n ti bọ́dà.
Òfin Nàìjíríà fún rẹ̀, ó fàyè gbà, òfin àgbáyé ó fàyè gbà pé tí nǹkan bá ń ṣe ẹ́, o láǹfààní àti ké fáyé pé kíní yóò tẹ́ mi lọ́rùn. Yorùbá ní ẹni dákẹ́ pẹ̀lú àrùn tó mú ara ẹ̀ á bá dákẹ́. Ìdí èyí ni bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho lówó, owó tó Ìgbòho ti ní kó má ṣiṣẹ́ mọ́ kò lè tòṣì. Àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ kò lè tòṣì. Ó láti dìde fáwọn ẹbí tó bá wọlé Ìgbòho. Nǹkan tí wọ́n máa kọ́ tí wàá sọ pé ayé ẹ ti da nìgbòho fi ń gbà yẹn lálejò. Tí wọ́n bá kọ pé ayé ẹ ti da, ò fẹ́ kọ́lé mọ́, òun nìgbòho kọ́ sílẹ̀ fún físítọ̀. Tó túmọ̀ sí pé ayé ẹ da. Ìgbòho wá dìde pé ìyà ò gbọdọ̀ jẹ àwọn èèyàn. Àti ibi tí Ìgbòho ti bẹ̀rẹ̀, á lọ sábẹ́ bíi, á lọ kó àwọn aláìmọ̀ kan. Àwọn ọmọ tí ìyà ń jẹ, olóyè máa kó wọn. Ìgbà tí yóò tó kó da, kò sí nǹkan tá a lè ṣe. Ìgbòho wá sọ pé òun ò fẹ́ máa fáwọn èèyàn lóúnjẹ jẹ. Òun fẹ́ kọ́ wa bí wọ́n ṣe ń pa. The only option ni pé ká kó nínú location 4. Olóyè Ìgbòho dìde, kò fi bọ́jà. Àṣe rally lẹ́kìtì, àṣe lábẹ́òkúta, àṣe lọ́yọ̀ọ́, wọn ò pa eṣinṣin ìbèlè tàbí pé wọ́n máa pa èèyàn. Àṣe lóńdó, àṣe lẹ́kìtì, wọn ò pa yẹn. Táwọn politician bá ń ṣe primary election lásán, ẹ mọ bí wọ́n ṣe ń pa yín. Primary election lásán, ẹ mọ bí wọ́n ṣe ń pa wá ń ṣe rally. Bá ṣe wáyìí, àmú kankan wá. Àgbébọn, àgbé kankan wá. Ọwọ́ wa lélẹ̀. Àrùn kankan wá. Ó túmọ̀ sí pé ọmọ gbogbo àwọn tó bá sọ pé Ìgbòho terrorist ni, ẹlẹ́tàn ni wọ́n, òun lélẹ́yìí.
Kọ́ tiẹ̀ mú evidence jáde.
Ẹ ṣeun, ẹ mú evidence wá. Wọ́n dá dúró ní Benin dé níyìí, wọn ò tí ì rí ẹ̀rí kan mú jáde.
Over 7 months now.
Ẹ jọ, tí ẹ bá fẹ́ wà lẹ́wọ̀n, ẹ kẹ̀ gbé lọ court. Àní kí wọ́n gbé Sunday Igboho lọ sí court wò.
Bẹ́ẹ̀ni.
Abẹ́yìn bàbá wa, ẹ̀yin ìyá wa, ìyá yìí ẹ̀ bá ti dìde sí Ìgbòho.
Koiki Media, bringing the world closer to your doorsteps. Please share the broadcast if you're watching today being the 19th of February 2022. We are here for the peaceful protest of our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà. He's been held in Benin Republic prison for some months now, which is not supposed to be. Today make it 7 months our father is there.
Àwọn dáàdì wa ń bí òǹkálùkù fọmọ sílé, àwọn ṣe jàgídíjàgẹ. Ìgbòho ṣe terrorist. Wọn rí ẹ̀rí múdè ní eléyìí la fi ń bẹ ìjọba Benin Republic kọ́ńtò kọ́ bá wa tún lé Sunday Igboho sílẹ̀. Igboho is not a criminal. Igboho is not a terrorist. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tú sílẹ̀. Benin, tí Nàìjíríà bá pín, tí Yorùbá bá lọ, lára ìyà tí wàá jẹ, à ń sọ fún ẹ sílẹ̀. Àwa tá a máa jẹ́ neighboring country ẹ, Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
Àwa la súnmọ́ bí yìí, àwa la máa jẹ́ neighboring country ẹ. À ń fi ọtún olóyè Sunday Igboho sílẹ̀. Àwa lápadà máa fún ẹ ní nǹkan, ìwọ náà máa fún wa ní nǹkan. Àwọn tá à ń sọ ọ̀nà wọn jì sí ẹ. Àbíọ́ ta lọ́mù, wọ́n ní wọ́n fún ẹ lówó lóòótọ́. Bóyá wọ́n fún ẹ, bóyá wọ́n ò fún ẹ, àwọn ò mọ̀.
Ẹ jẹ́ kí bàbá yẹn wá kó wá súnmọ́ ọ. Ọ̀yá.
No, ṣèbí máìkì méjì ni ẹ máa sọ fún àwọn.
Àgbà máìkì
sọ.
Now, abẹ gbogbo ẹ̀yin ìjọba, pàápàá Talon tó jẹ́.
Wọ́n máa tí play orin.
Mi bẹ̀bẹ̀ na Monsieur Patrice Talon.
No, wọ́n yìí máa play.
Mi bẹ̀bẹ̀ na Monsieur Patrice Talon dɔbɔlɔ. Ní jale bojo Sunday olóyè Igboho tó nɔ mi.
Òòṣà.
Òòṣà.
Ibi táwa lọ gangan, àwọn tí wọ́n ń da orílẹ̀-èdè yìí rú.
Fide yi mi te gangan wɛ dɔ mɛ to to lɛ hɛn wulu.
Àwọn méjì ni.
Ye mɛ awe wɛ.
Àwọn olórí àwọn àfà.
Àwọn olórí àwọn afa.
Àwọn olórí pásítọ̀.
Olórí pásítọ̀.
Àwọn olórí Pásítọ̀. Pásítọ̀ ẹ̀sìn gan. Ye mɛ awe lɛ ni.
Ẹ wo bí àwọn pásítọ̀ ṣe ní ìjọ tó.
Mi kpɔn de pasteur lɛ ye do agun ɖo.
Ẹ wo bí násítọ̀ àtàwọn ìjọ tó kù náà ṣe pọ̀ tó.
Mi kpɔn de gbɛtɔ lɛ sugbɔ ye mɛ ɖo.
Imagine káwọn ọ̀gá wọn sòótọ́ fáwọn ọmọ ìjọ wọn.
Lɔ mi kpɔn eto ya pasteur eto ko
Àwa táwa bí kọ́ ló máa wà bí.
Mɛ mɛ de to fi la na.
A máa pọ̀ jù báyìí lọ.
Mi na su gan le.
Tẹ bá dé ṣọ́ọ̀ṣì, Ìdá mẹ́wàá ni wọ́n máa sọ.
Ní a jɛ chɔɔchi mɛ. Mabu awo wɛ nana.
Tẹ bá dé mọ́sìkì, ẹ sanwó ànẹ́bì ni wọ́n máa sọ.
Ní a jɛ mosquée. Ɛsɔn wa na yɛrɛ dɔ ena anabi si kɔ.
Ànẹ́bì dẹ́jà fáwọn ọ̀run ẹ̀ ni.
Yɛrɛ anabi wa hun na mɛ tɔ lɛ.
Gbogbo ogun táwọn wa Muhammadu jà láyé. Ànẹ́bì ò ja àwé wọ̀ rí. Ànẹ́bì ò la kò lọ jà níta rí.
Yɛrɛ anabi ma wa hun gbangba kɔn.
Wọ́n wá ń bá ànẹ́bì nílé ni.
Ye wa dun ye nu amu eto ko eto gbe.
Ànẹ́bì wa wọ̀ pé tọ́ bá bá wa nílé, wọ́n á pa gbogbo, wọ́n á pọ̀ jọ. Ó da, ẹ jẹ́ ká lọ defend ara wa nílùú.
Ewa mɔ ni dɔ ɛna wa mi te gbegbe yena sukɔ bɔna jɛ ji ye ni ke la mi de mi ni ɛto lo gbangba.
Lèmi ṣe máa ń sọ pé olóyè Sunday Igboho.
Wọ́n sọ mi lɛ tó dɔ.
No one like Sunday Igboho in Yorùbá land. Kò sí èèyàn bí Sunday Igboho nílẹ̀ Yorùbá.
Bóyá jẹ́ nìyẹn.
Mɛ ma ti mo lɔ di Sunday Igboho.
Ànẹ́bì wa Sunday Igboho ni.
Ànábì wa bẹ́ẹ̀ ni. Jésù, Jésù wa, Jésù wa.
Jésù wa Ìgbòho ni.
Yɛrɛ Jésù mi sọ Sunday Igboho wɛ.
Ìwà ànẹ́bì ló wà lára Ìgbòho.
Yɛ dɔ wa Mawu tɔn wɛ
Ìwà Jésù ló wà lára Ìgbòho.
Yɛrɛ wa Jésù tɔn wɛ
Ọ̀pọ̀lọpọ̀ àfáà, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀.
Yɛrɛ mɛ sukɔ
Ìwà èṣù ló wà nínú wọn.
Ìjẹkújẹ.
Ìjẹkújẹ tó fẹ́ jẹ ni wọ́n sọ.
Ne na bɛ du lɛ bi wɛ.
Àwọn ló yẹ kó bá Buhari sòótọ́ ọ̀rọ̀.
Yɛlɛ wɛ jɔ ye ŋdɔ ko nugbó na Buhari.
Àwọn náà yẹ kó bá Talon sòótọ́ ọ̀rọ̀.
Yɛlɛ wɛ jɔ ye ŋdɔ ko jɔ ko na ta.
Wọ́n tó bí ìfẹ́ tí wọ́n fẹ́ jẹ.
Torí ilé ìdúró du.
Kò jẹ́ kí wọ́n gbọ́.
Ezo wɛ ma
Àwọn tó wá gbọ́ ẹ̀ tó ní Ìgbòho ní jáde bẹ̀ yẹn.
Yóò gbẹnu léwòrán.
Ìgbòho máa bá lórí sóòkì ni.
Wọ́n ní káyé máa ṣe pé. Ọ̀kẹ́ àmì lè mi ní.
Àdúrà ni àwọn tó ní Ìgbòho ní dé. Yóò bá wọn lórí sóòkì ni.
Wọ́n ní wà.
Ṣùgbọ́n wọ́n máa lọ pọ́ńpàsì.
Àwọn èmi ò bá wọn sọ̀rọ̀. Wọ́n máa yàgbé olómi.
Wọ́n máa tọ́ lé ní.
Wọ́n máa yàgbé olómi. Wọ́n máa yàgbé olómi.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi.
Ẹja bí òní díẹ̀. Ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Àánú la rí gbà.
Ẹ̀yin ìyá mi.
Ìgbòho.
Òòṣà.
Májàsọ́lá.
Òòṣà.
Alábìíkú.
Òòṣà.
Àánú ni Yorùbá rí gbà.
Bẹ́ẹ̀ni.
Àánú ni Yorùbá ṣe kí ni?
Lórí gbà.
Ẹ jọ, mo fẹ́ ká kóyán ẹnìkan kéré.
Ẹ tan máìkì yẹn.
Àwọn tó wá bíbá yìí nísìnyí báyìí. Wọ́n pọ́n wa lé lórúkọ àwọn alálẹ̀. Ọ̀run á dẹ̀ bá wa fún àwọn náà lé.
Share this broadcast if you are watching. Share to many places. Tag many media houses you know.
Tàbó oníṣe kí ni?
Oníbà
Ìgbòho.
Òòṣà.
Májàsọ́lá.
Òòṣà.
Talon, a bì ẹ́ ní nítorí Ọlọ́run. A bì ẹ́ nítorí gbogbo orí tí àwọn darandaran tó ń pera wọn ní Ọ̀daràn.
Fúlàní.
Àwọn four citizens of Nigeria, which is àwọn màálù yìí, a bì ẹ́.
A bì ẹ́ ní nítorí títí wọn, ẹ bá wa release Ìgbòho. Ìgbòho is not a Ìgbòho is not a He is a freedom Salon, please, we are begging on behalf of all Yoruba true sons and daughters.
Criminal. Criminal. Fighter.
Release Igboho.
Now.
Release Igboho.
Now.
Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìran Yorùbá, ìran ọmọ aládé ládé ni wá, a kì í ṣẹrú.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ yín, ẹnu yín ló jẹ́ káwọn ìran darandaran tí wọ́n máa gbàṣẹ. Ẹ̀yin lẹ́ ń gbàṣẹ lẹ́nu wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a bẹ̀ yín nítorí Elédùmarè, a bẹ̀ yín nítorí gbogbo àwọn alálẹ̀. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè. Àkókò ti tó láti padà sí àkókò ti tó láti padà sí oko àárọ̀ wa. Ẹ̀yin lọ́ba lọ́ba, àwọn darandaran ń gbé yín pa, àfẹ́ mọ́. Àfẹ́ mọ́. Àwọn ọmọ aládé, àwọn ọmọ olóríkì, àwọn darandaran Fúlàní rape àwọn ẹ̀gbọ́n wa, wọ́n rape àwọn ìyá wa ní oko Ọ̀yọ́, Ìgàngán, Ìbàràpá, Ìgùn, Òkè Ọ̀dàn, Ògùn.
Wọ́n bá ọmọ wa sùn.
Níbí báyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, ìkúnlẹ̀ mi rè níwájú alálẹ̀ ilẹ̀ rè.
Yewa North.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dìde sí ọ̀rọ̀ Ìgbòho kí àwọn alálẹ̀ lè dìde sẹ́yìn náà ní ti dáadáa. Salam, please release Ìgbòho Májàsọ́lá Ọmọdé ní Adéyẹmọ. We are begging you. Release Ìgbòho Adéníyì Adéyẹmọ is not a criminal.
Òòṣà.
7 months imprisonment.
Yeah, thank you very much, Mr. Koiki. Peaceful rally for the release of Chief Sunday Adeyemo Igboho today being the 19th of February 2021. We are live here at the Idiroko border. As you can see, live, we are here.
He's not a criminal. Ẹ̀yin lọ́ba lọ́ba wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. À ń bẹ̀ yín ní gbogbo àwa ọmọ Yorùbá. À ń bẹ̀ yín ní lórúkọ àwọn ìran wa tó ń bọ̀ lẹ́yìn tá a fẹ́ kán jìyà darandaran yìí mọ̀. Mi ò lè wá kó lè jóye lé bàbá ẹ̀. Gbogbo àwọn ẹ̀gbọ́n wa tó wà bí iṣẹ́ first tán jẹ́ ọmọ Yorùbá, wọn ò rí gbádùn. Gbogbo àwọn ẹ̀gbọ́n wa tán jẹ́ graduate, wọ́n ti dọlọ́kadà. Many of them ní Ìgbòho feed kí ó tó di pé wọ́n gbá Ìgbòho tì mọ́lé ní Benin.
Wọn ò rówó school san mọ́.
Ìgbòho lọ sí abẹ́ bridge. Ó kó àwọn ọmọ nowhere to be found.
Wọn ò róúnjẹ jẹ mọ́.
Ó kó wọn lọ sí
Ó sanwó school wọn, school àwọn ọmọ yẹn ti dúró
Ó sanwó school wọn.
ó rán wọn lọ sílé, ó rán wọn lọ sílé kéw.
báyìí.
Eléyìí ò tẹ́ wọn lọ́rùn nílẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì tó jẹ́ ilẹ̀ Nàìjíríà wa Gẹ̀ẹ́sì. Nǹkan tó wá ṣe ni pé Ìgbòho ń dá wàhálà lẹ̀. Ìgbòho ò dá wàhálà lẹ̀. Ìgbòho is not a criminal. Ìgbòho kì í ṣe criminal, please.
Ṣé já wà nù ká?
Salon, Salon.
Koiki Media bringing the work closer to your doorsteps.
1914 amalgamation has expired. Release Ìgbòho. Release Ìgbòho, we are begging you. Ìgbòho kì í ṣe criminal. Ẹ̀yin lọ́ba lọ́ba, lóyè lóyè. A bẹ̀ yín pẹ̀lú ìrùkẹ̀rẹ̀. A bẹ̀ yín, ìrùkẹ̀rẹ̀ máa tó kiri mọ́ yín lọ́wọ́. Àṣà ń pẹ́ lẹ́nu yìí. Ẹ pẹ́ lórí oyè. A bẹ̀ yín ni. Ẹ bá wa fi orí adé ṣàdúrà fún Ìgbòho. Ẹ ṣàdúrà fúnlẹ̀ Yorùbá. Ìgbòho kì í ṣe criminal.
Ọba nílé òní sípàgbò bẹ́ẹ̀ yẹn, wọ́n lágbára ẹ̀ o.
Ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè. À ń bẹ̀ yín ni, a fi orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé a fi bẹ̀ yín.
Ẹ jẹ́ báyìí ká kó bàbá náà yẹn, ẹ jẹ́ báyìí ká kó bàbá náà yẹn.
Release Ìgbòho.
Bánà yẹn la fẹ́ rí kọ́dẹ̀ máa gbọ́ message.
Ìgbòho.
Náà.
Májàsọ́lá is not a criminal.
Ọ̀sà.
Ó máa interpret straight.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa release Ìgbòho.
Yẹ́rọ mi ń jalè mi ń jókòó tó rà mí.
Ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè.
Mi wù gán gán lẹ̀. Mi wù ọ̀la ọgbà rẹ̀ tùmẹ̀ filẹ̀.
Ìyà tí àwọn darandaran tó ń pera wọn ní darandaran tó fi jẹ àwọn ìran ládéládé ọmọ Yorùbá, ó ti tó gẹ́.
Yẹ́rọ ìyá dé ọ̀dà ọ̀dà lẹ̀ yìí lọ́yọ̀ ọ̀daràn. Kótó jíjẹ gángan Nàìjíríà tọ́lẹ́ tó pé kó pé ló mọ́.
1940 amalgamation has expired. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run.
Ẹ sọ ní kinní yẹn.
We want freedom. Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá fẹ́ dá dúró. Wọ́n ní pé Yorùbá já nòtè.
Ẹ̀yin ìran ládé. Ẹ máa sọ lọ lẹ́gùn.
Ó yá, ẹ máa sọ lọ lẹ́gùn.
Yẹ́rọ Yorùbá já nòtè náà de.
A sì ń bẹ̀ yín ní ẹ̀yin ládéládé.
Yẹ́rọ mi fẹ́ tó fẹ́fẹ́ mi ò gángan lẹ̀.
Ẹ̀yin lóye lóye.
Mi ò gángan lẹ̀.
Ẹ dìde sí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà.
Yẹ́rọ mi ní sí tèrè owó tóbi tọ̀tọ̀.
Àwọn alálẹ̀ ń bínú o.
Yẹ́rọ tó lọ́ mẹ́sì kálẹ̀ tó wẹ̀ yẹ́rọ kò tó wípé nu mẹ́sẹ̀ lẹ̀.
Àwọn alálẹ̀ ń bínú o. Ẹ̀yin lọ́ba lọ́ba.
Mi ò gángan lẹ̀.
Àwọn alálẹ̀ ń bínú sí yín o.
Yẹ́rọ tó lọ́ tó wẹ̀ tó mi kò.
Ẹ dìde lórí ọ̀rọ̀ Yorùbá.
Yẹ́rọ mi jí tètò Yorùbá tó.
Ẹ dìde lórí ọ̀rọ̀ Sunday Adéníyì Adéyẹmọ.
Yẹ́rọ mi jí tètò
Òòṣà.
Ìgbòho is not a.
Òòṣà.
Ẹ dìde lórí ọ̀rọ̀ Sunday Adéníyì
Yẹ́rọ mi jí te ɖo Sunday Igboho.
Ìgbòho is not a criminal.
Yẹ́rọ ma nyi criminal
Ẹ má pa ìran mi mọ́ ni Ìgbòho sọ o.
Yẹ́rọ mi ma hu mɛ mitɔn.
Tó di wàhálà nílẹ̀ Gẹ̀ẹ́sì, which is Nigeria, nílẹ̀ Nàìjíríà bí tó fi ti Ìgbòho mọ́lé. Wọ́n ní Ìgbòho pààyàn. A ṣe rally lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá.
Wọ́n pa anybody.
Ìgbòho pààyàn is not a criminal.
Yẹ́rọ Igboho ma hu mɛ ɖe ma nyi criminal ba.
Àwọn Fúlàní tó rape àwọn ìyá wa lóko.
Yẹ́rọ Fúlàní lɛ.
Wọ́n pa àwọn bọ̀dá wa mọ́kò. Wọ́n bẹ́ wọn lórí.
Yẹ́rọ ta sɛn na ye.
Kí ni federal government Nàìjíríà ṣe fún wọn?
Kí ni xótɛ́ wɛ togán yětɔn ɖɔ d'é go? Étɛ́ wɛ é mɔ d'é go?
Federal government Nàìjíríà ó pọ́n àwọn ìran Fúlàní lé ju Yorùbá lọ ò
Yě ɖɔ togán yětɔn Nigeria Fúlàní lé húgán Yorùbá lɛ.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin ìran lọ́ba lọ́ba.
Yě ɖɔ mi húgán
À ń bẹ̀ yín ní àkóyán yín kéré o.
Yě ɖɔ mi ɖo vɛvɛ.
Lẹ́yìn Olódùmarè.
Yě ɖɔ lẹ́yìn Mawu.
Ẹ̀yin ni ẹ̀yin ìran lọ́ba lọ́ba ní kádé pẹ́ lórí o. Ẹ̀yin ní kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Ní afɔkpa ń tẹ̀sán afɔ ná mi.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn lọ́ba lọ́ba wọn wá dákẹ́.
Mi húgán gǎn lɛ.
Bẹ́ẹ̀ ṣe dákẹ́ tara yín á bá yín dákẹ́.
Àṣẹ.
A lè fẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn alálẹ̀
Thanks for sharing the broadcast. Please don't stop sharing the broadcast. Once again, a very good afternoon to you from wherever you are watching me from. Koiki Media, bringing the work closer to your doorsteps. We are live here at the Idiroko border, parting Benin and Nigeria, at location 419. We are here for the peaceful protest, aiding the release of Chief Sunday Adeyemo Igboho Oòṣà. We are still live here.
Yorùbá. Fúlàní wá dìde.
Yě ɖɔ Fúlàní wá cí te.
Wọ́n láwọn ló fẹ́, àwọn làwọn fẹ́ jọba lórí ilẹ̀ Yorùbá.
Yě ɖɔ mí lɛ já ɖu gǎn to Yorùbá to.
Ṣé Fúlàní lóríkì?
Yě ɖɔ Fúlàní ɖó kan mɔ̌hunkɔtɔn.
Yorùbá ló lóríkì o.
Yě ɖɔ Yorùbá ɖó.
Ẹ̀yin lọ́ba lọ́ba.
Yě ɖɔ mi gǎn gǎn lɛ.
Ẹ̀yin lóyè lóyè.
Yě ɖɔ mi gǎn gǎn lɛ.
À ń tẹnu mọ́.
Mi ɖo gbá ɖo xó ɖɔ d'é go.
Àwọn alálẹ̀ ń bínú.
Yě ɖɔ mɛ xlɛ́ do.
Àwọn alálẹ̀ ń bínú o.
Yě ɖɔ mɛ xlɛ́ do.
Ẹ dìde sórí ọ̀rọ̀ Yorùbá nation.
Yě ɖɔ mi cí do Yorùbá nation.
Odùduwà nation. Odùduwà nation.
No going back.
Ọmọ aládìkún.
Òòṣà.
Ọmọ aládìkún.
Òòṣà.
Ọmọ aládìkún.
Òòṣà.
Adéníyì Adéyẹmọ.
Òòṣà.
Kò gbọ́dọ̀ gbé sẹ́wọ̀n o.
Bẹ́ẹ̀ ni o.
Kò gbọ́dọ̀ kú sẹ́wọ̀n o. Ẹ̀yin lọ́ba lọ́ba. Kò gbọ́dọ̀ ṣe kó o. À ń bẹ̀ yín ni o. President Talon. Ìgbà kò gbọ́dọ̀ ṣe kó o. President Talon.
Ìlú á dàrú.
Gbogbo orí tó ti kú nílẹ̀ Yorùbá.
Yě ɖɔ gbɛ mɛ e kú ɖo Nigeria lɛ.
Táwọn Fúlàní ti pa.
Ɖě Fúlàní lɛ ko hu.
Please share this broadcast. Share the broadcast. Share the broadcast.
Àwọn alálẹ̀ àbíyín o. Tẹ̀ bá dìde lórí ọ̀rọ̀ Adéníyì.
Share the broadcast.
Adéyẹmọ. Ìgbòho. Ìgbòho.
Koiki Media, bringing the work closer to your doorstep.
Ọmọ aládìkún.
Òòṣà.
Sunday Adéníyì Adéyẹmọ.
Òòṣà. Òòṣà.
Adéníyì Adéyẹmọ.
Òòṣà.
Ìgbòho.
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 Òòṣà. Òòṣà.
Ìgbòho.
Òòṣà. Òòṣà. Ẹ jọ̀ọ́, banner yìí, banner yìí jẹ́ kó wà níwájú.
Ìgbòho.
Ẹ jẹ́ kí banner yẹn wà níwájú, ẹ jọ̀ọ́.
Ìgbòho.
Ẹ̀hẹ́n, ó ṣe yẹ kó ṣe wà nílé. Wọ́n lè máa mọ nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí.
Ìgbòho.
Ẹ jọ̀ọ́, báyìí ká cover banner yìí, ẹ jọ̀ọ́.
Ẹ káàsán.
Yě ɖɔ mi kú azɔ̌ lo.
Màmí ẹ pariwo.
Ní ìlú Benin Ẹ káàsán ní Nàìjíríà border.
Màmí ẹ pariwo.
Gbogbo àwa tá wá síbí lè ní àwọn ọmọ ọkọ Yorùbá.
Yě ɖɔ mɛ wá fí lɛ
A pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n tá a bá pọ̀ jù báyìí lọ, á dàbí ogun. Àwọn ò dẹ̀ bógun wá, àbọ̀tẹ̀ wá. Àwa ṣàlàyé ni. Àwa bẹ̀ wọ́n nílùú Benin Republic. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ́jú bàbá wa Ìgbòho, ẹ dẹ̀ bá wa tú wọn sílẹ̀ ní kíákíá. Ìgbòho! Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Mo fi ilẹ̀ Yorùbá bẹ̀ yín. Ìjọba Talon, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn wa. Ẹ gbóhùn sí ìbéèrè wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí Ìgbòho Òòṣà sílẹ̀. Ẹ bá wa ṣí sílẹ̀. Ẹ ṣí sílẹ̀ kó fẹsẹ̀ rìn rí ẹsẹ̀ jáde. Kò sẹ́ni tó lè ṣe o. Tó bá jẹ́ ọ̀dọ̀ yín nìkan ìṣẹ̀lẹ̀ sí, àwọn olùtútẹ̀ ti lè pa fún wa nílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ọmọ Yorùbá, a ní tìjú púpọ̀. A kì í tètè bínú o.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí ìbínú Yorùbá. Ẹ ní rí ìbínú wa, àwọn ò tiẹ̀ lè bínú báyìí. Ẹ fi Ìgbòho sílẹ̀ lọ́rùn sílẹ̀. Ẹ bá wa bẹ ìjọba orílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Ẹ bá wa fi Sunday Ìgbòho sílẹ̀. Àlàáfíà tẹ́ ti mú ẹ fi sílẹ̀ dé àlàáfíà lọ. Àbẹ̀yìn kẹ́ bá wa tọ́jú ẹ̀ pamọ́ o. Kò ń ṣe ní àgbé pamọ́ o. Kò ń ṣe criminal o.
Ẹni ẹ̀yẹ.
Ìgbòho kì í ṣe criminal. Àbí ojú gbogbo àwọn tá ẹ rí ìṣó ojú wájú ojú criminal?
Àtọ̀ rárá.
A kì í ṣe olóṣèlú o. Ọmọ Yorùbá gidi làwa, ọmọ ọkọ Yorùbá òun ni àwa. Àwa ṣàlàyé, àwa bẹ̀bẹ̀ ni. Ẹ bá wa fi ìjọba ẹ bẹ olóyè Sunday Igboho sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n wá bá wa.
Ẹ ṣé, ẹ bá máa like, ẹ bá máa love, ẹ bá máa share.
Agbófinró nílùú.
Once again, a very good afternoon to you from wherever you are watching us from. Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 19th of February 2022, we are live here at Idiroko border for the peaceful protest for the release of our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà.
So nígbà tó ti rí pé àbógun wà àbọ̀tẹ̀ wá, wọ́n bá wa sọ̀rọ̀ ọmọlúwàbí, ọmọlúwàbí lọmọ Yorùbá. Mo kíra fún yín o, mo gbé gbòòsà fún yín.
Gbòòsà, three gbòòsà, gbòòsà, gbòòsà.
Ṣé àlejò wa, àwọn òkè sọmọ ọ̀tá o, àdẹ̀ní jẹ́ káwọn ọmọ ọ̀tá wọ̀ wá láàrin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe advice wa. Ojú òní tì yín o. Gbogbo ọmọ Yorùbá ní tilé tó ko akínyín o, ẹ ṣé gan ni. Ṣùgbọ́n ẹ bá wa jíṣẹ́ fún ìjọba ilẹ̀ Benin Republic.
President Talon.
Ẹ bá mi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Talon. Ẹ jọ̀ọ́ bá wa jíṣẹ́ fún wọn kí wọ́n gbégbèsè ní kíákíá, ìgbésẹ̀ akin lórí bàbá wa. Afẹ́rẹ́ pẹ̀rẹ̀ message ní kíákíá kó délé kó dóko, ojú òní tì wá o. Gbogbo àwọn tó wá látọ̀ ilẹ̀ Kogi, Oǹdó, Ọ̀yọ́, Ọlọ́run aṣọ òkú wa délé láyọ̀ àti Yorùbá kò ní bàjẹ́ o. Oòduà á gbè wá o. Ìgbòho.
Ẹ bọ́ sẹ́yìn, ẹ bọ́ sẹ́yìn, má bọ́ sí.
Mo kí ẹ̀yin ìyá mi, mo dẹ̀ kí ẹ̀yin bàbá mi.
Òòṣà! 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 Òòṣà!
Mo kí ẹ̀yin bàbá wa, mo
Ẹ fèsì bí bàbá, ẹ fèsì bí.
Mo dẹ̀ kí ẹ̀yin ẹ̀gbọ́n, mo kí ẹ̀yin àbúrò, mo kí ẹ̀yin tí mo jù lọ, mo dẹ̀ kí ẹ̀yin tẹ́ jù mí lọ. Ọ̀rọ̀ méjì péré ni mo fẹ́ sọ. Ọ̀rọ̀ méjèèjì tí mo fẹ́ sọ yìí, ó dá lórí ọ̀rọ̀ ìjọba Talon. Lẹ́yìn náà, ó dá lórí ọ̀rọ̀ Sunday Igboho Adéyẹmọ. Ìdí tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí ni wípé
As you can see, the people are so focused to listen to us.
Yorùbá. Gbogbo ẹ̀yin
We are still at the border here. Koiki Media bringing the work closer to your doorsteps.
Mo fi àsìkò yìí sọ fún yín wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ President Talon kó ṣíjú àánú wo olóyè Sunday Igboho. Freedom fighter ni, kò kí ń ṣe ọ̀daràn. Láti ìgbà tí Chief Sunday Igboho ti wà ní orílẹ̀-èdè Benin Republic, àwọn ọmọ Yorùbá inú wọn ò dùn nítorí wípé ọwọ́ ìjọba Nàìjíríà tó wà mẹ́ẹ̀. Ìta tí wọ́n bẹ̀bẹ̀ fún President Talon tó kọ́ wa ṣíjú àánú wo Ìgbòho. Wọ́n máa wo torí owó, wọ́n dẹ̀ máa wo torí ipò. Wọ́n bá wa tú Májàsọ́lá sílẹ̀ láyọ̀ àtàlàáfíà. Nítorí wípé àwọn ọmọ Yorùbá a ní feeling pé kò sí lé, inú ń bí wa, ṣùgbọ́n a fẹ́ jà láti wá fi àsìkò yìí láti wá bẹ President Talon kó bá wa fún Ìgbòho sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, kó máa lọ, nítorí wípé ilẹ̀ Yorùbá ń gbóná o. Àwọn Fúlàní wọ́n ń pa àwọn ìyá wa lóko, wọ́n ń pa àwọn òṣìṣẹ́ wa lóko, àwọn kidnappers tí wọ́n wá bí wọ́n ṣe tó wù wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá dání kò kàn yín. Ó ń bọ̀, ó ń bọ̀. Ó ní kò kàn yín mọ́ o. Gbogbo wa pátá la wà nílẹ̀ Yorùbá. Gbogbo wa la wà nílẹ̀ Yorùbá. Gbogbo wa la wà nílẹ̀ Nàìjíríà.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mò ń bẹ̀ yín nísìnyí, mò ń fi òrùn tó yọ ìmọ̀ fi ń bẹ̀ yín. Ẹ bá wa jíṣẹ́ fún President Talon wípé ó ti tó gẹ́ o, kó bá wa fi Májàsọ́lá sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, kó jẹ́ kó máa lọ, because àwọn ajẹgúdújẹrá tiwa, wọn ò jẹ́ kó kúrò bíbí báyìí, bẹ́ẹ̀ lọ ń pín owó wá, kò sí ìdókàn wá pẹ̀lú wọn o. Àmọ́ nígbà tí kò bá sí ọmọ wọn níta, tó jẹ́ pé wọ́n ní pé káwọn ọmọ Yorùbá tí à ní kankan tó ní pé káwọn máa dìbò fáwọn, àwọn ò sọ pé à dìbò fún wọn o, àmọ́ wọ́n ti sún wa kò kiri, wọ́n ti sún wa kò kiri báyìí o, nítorí wípé ní tó lè mú wa tá fi fi ẹ̀yọ́nú ẹ̀wọ̀nú wa hàn wípé kó fi Ìgbòho sílẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ó ń bọ̀ o, ó ń bọ̀ o, ó ń bọ̀ o. Gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo wọn lọ́dínkù sínú, gbogbo wọn pátápátá.
Kí ló dé tí bọ́ọ̀ yìí máa ń ṣe?
Nítorí wípé gbogbo bọ́ jẹ́ kidnap àwọn èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá ẹ wà nílẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, ẹgbẹ́ iná ò gbádùn orílẹ̀-èdè yìí. Ẹ jọ gbogbo àsìkò ìbò fífẹ́ gbogbo yìí, ẹ parapọ̀, ẹ pa àwọn alálẹ̀.
Thank you. We are going to be ending the broadcast now.
Ẹni pé kó jọ torí tọlọ́run, kó bá wa ṣe àpéjọ mítìnì míì, kó bá wa lọ bá President Talon, kó fi Sunday Igboho sílẹ̀ ní ọ̀yà àtàlàfíà, nítorí wípé ṣe rí nǹkan tí mò ń sọ yìí, ó jọ máa kọ́gun síbi kan jọ kan o, ó máa kọ́gun síbi kan jọ kan. This is the last warning.
We are going to be ending the broadcast now. Gẹ́gẹ́ bí ẹ ti rí pé àwọn olóṣèlú Nàìjíríà ti ń pè wọlé and they are going to be reinforcing people here. So we are going to be ending broadcast.
Gbogbo ẹ̀ náà ó ti rọ̀ fún báyìí. Inú wa rẹ̀ ti di pé a ti pass message tí a fẹ́ pass President Talon. Ẹ ṣé gan fún àlejò tẹ́ tẹ́wọ́ gbà. Ẹ kú gbogbo bẹ́ẹ̀ ṣe.
Thanks for joining us live. Don't stop sharing this broadcast. Ẹ ṣé gan.
Ẹ wá Yorùbá National Anthem.
Yeah, àwọn olóṣèlú location 419 wọ́n ti ń pe DPO tó wà níbí báyìí, and the DPO talked to us pé he told us some things that I'm not going to unleash on air, which is more of the plans. Yeah, ó ti yé yín báyẹn. So no going back, Ọlọ́run. Ọlọ́run. For you to know that even àwọn olóṣèlú gan mọ bó ṣe ń lọ.
Wọ́n ti fẹ́ kojú òkú Nàìjà sójà, àwa yìí kò ní gbà torí ẹ̀ wá.
Chief Sunday Adeyemo is not a criminal. Once again, a very good afternoon to you all. Koiki Media bringing the work closer to your steps. Today being the 19th of February 2022, we are still live here at the Benin Republic border, separating Nigeria from Benin for the peaceful protest of the release of our dear father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà, who has been held in Benin Republic for 7 months now, which is not supposed to be. It's an illegal handling, and we are calling out for his release today.
Ọlọ́run á pọ́n yín lé o, ẹ ní sí ìrìn o.
So Tafima Kuombi, we will still be on live. Ẹ ṣé sir.
Igbó Májàsọ́lá Adéníyì, President Talon, please release Igboho now.
My broadcast. My broadcast. Let's go. Am I in broadcast?
Ó yá, ó yá, ó yá, jẹ́ ká máa lọ.
We move.
Ẹ ká máa lọ, ẹ ká máa lọ. Ọmọ Yorùbá ní ọmọ
Gbogbo ara yìí máa jáde. Bọ̀dá bá máa tún padà wá bíbí. Tàbá máa padà wá bí.
Ọmọ ọ̀tá àdúgbò lẹ́yìn o, àwọn ń jà fún orílẹ̀-èdè ní òwe jẹ́ nìyẹn o.
Tàbá máa padà wá bí.
Ìgbòho òòṣà ń jà fún gbogbo ọmọ Yorùbá ní o.
Bẹ̀rẹ̀ ló máa mọ̀ fóun gbàlejò.
Òwe jẹ́ nìyẹn o. Wọ́n ti bọ́dà mọ́ yín, ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ̀yin tẹ́ wà lẹ̀ Yorùbá.
Ẹ lè sọ̀rọ̀ sókè, wọ́n fìyà jẹ yín.
Ọlọ́ṣà wọn lé. Ọ̀dẹ̀ làwọn náà, àwọn náà máa parí gbogbo wọn. Ẹ sá lọ, ẹ wá lọ ká àwọn ọmọ bẹ́ẹ̀ wọn, ẹ jó wọn. Àwọn ọlọ́pàá wo ọlọ́pàá tó máa gbé bọ́lẹ̀ tó máa sá lọ sínú igbó.
So, I want to make, mi ò fẹ́ kí voice yẹn máa wọlé jù. So I'm going to make it much different. Yeah. Once again, a very good afternoon to you from wherever you are watching me from. Koiki Media, bringing the work closer to your steps. Today being the 19th of February 2022, we are still live here at the Benin Republic border.
Kí ni sọ̀rọ̀ tí fáńsẹ̀ ẹ máa jẹ máa kó bọ́ sílẹ̀. Èmi ti cut broadcast because ọ̀rọ̀ lọ́dẹ̀ máa sọ́n sí.
Yeah, thank you.